Ìyà gidi la ó fi jẹ́ mùsùlùmí tó bá ń jẹun níta lọ́sàn-án ààwẹ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò kan nípìnlẹ̀ Kánò, Hisbah Board, ti ṣèkìlọ̀ fáwọn mùsùlùmí tí wọn ò lójútì tí wọ́n máa ń jẹun níta gbangba lọ́sàn-án ààwẹ̀ láti tọwọ́ ọmọ wọn bọṣọ. Bákan náà níléeṣẹ́ yìí tún dá àwọn òṣìṣẹ́ wọn síta lọ́pọ̀ yanturu láti rí i dájú pé ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn nínú oṣù Ramadan yìí. Ibrahim Lawal tí í ṣe agbẹnusọ ìgbìmọ̀ náà ló sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi lédè lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí nílùú Kánò. Adarí pátápátá fún ikọ̀ náà, Dókítà Haruna Ibn Sani, sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò Hisbah yóò máa lọ sí àwọn mọ́ṣáláṣí káàkiri lásìkò ìsinu, ìyẹn nígbà tí wọ́n bá ń kírun ásámú lọ́wọ́ àti ìgbà tí wọ́n bá ń kírun náfìlà lóru láti lè dáàbò bo àwọn olùjọ́sìn àti nǹkan ìní wọn lọ́wọ́ àwọn ọ̀tá ìlú. Ìyà gidi la máa fi jẹ ẹnikẹ́ni tó bá ń ṣe mọ̀nàmọ́ná tó ń hùwàkiwà nínú oṣù pàtàkì yìí. Èyí kò yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń jẹun níta gbangba lásìkò ààwẹ̀ sẹ́yìn, wọn ò ní í lọ láì jìyà, ìyà gidi la ó fi jẹ wọ́n. Ọ̀gbẹ́ni Ibn Sani wàá ké sí gbogbo àwọn aráàlú láti ran àwọn ọmọ òrukàn àtàwọn aláìní lọ́wọ́ láti lè mú àdínkù bá wàhálà àti ìdààmú wọn. Ó léyìí kì í ṣe owó nìkan o, ó láwọn nǹkan bíi aṣọ, oúnjẹ lóníranran, omi àtàwọn nǹkan mí-ín wà lára nǹkan tí wọ́n lè fi ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.